Ṣé lóòótọ́ ni wípé Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wọ́n fẹ́ ìyàwó tuntun lé Olórí Mariam Ajíbọ́lá Ànàkò Ògúnwùsì? Bó ni ọ̀rọ̀ náà ṣe rí? Kí ni àwọn èèyàn ń sọ nípa bí arábìnrin Ashley bó ṣe péjú pésẹ̀ dúró gbágbágbá pẹ̀lú Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà lásìkò ọdún ọlọ́jọ́ tọdún 2022 yìí? Kí ni àwọn èèyàn ń sọ nípa rẹ̀? Kí ni ọ̀rọ̀ tó súyọ àti pé kí gan ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ààfin Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àti olórí wọn tuntun, Olórí Mariam Ajíbọ́lá Ànàkò? Àwọn nǹkan tí a ṣàlàyé fún yín rèé nínú fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ máa tẹ̀lé wa, kẹ́ gbọ́ dáadáa láti bẹ̀rẹ̀ dópin. Èyí tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ni, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ tó ń lọ ní ààfin Kábíyèsí Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Tí ẹ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní àṣekágbá ọdún ọlọ́jọ́ tọdún yìí ló wáyé nílùú Ilé-Ifẹ̀, léyìí tí Kábíyèsí Ọba Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ti súre fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáńlá ayé. Tí ó wá jẹ́ pabambarì níbẹ̀, òun náà ni bí Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ bí wọ́n ṣe ṣe ọdún ọlọ́jọ́ tọdún yìí ní àrà ọ̀tọ̀ tí kò fẹ́ẹ̀ jẹ́ pé irú rẹ̀ tí ì wáyé rí látìgbà tí Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tí wọ́n ti gorí ìtẹ́ bàbá wọn gẹ́gẹ́ bí Ọ̀ọ̀nìrìṣà tìlú Ilé-Ifẹ̀. Ohun tó jẹ́ pabambarì àti àrà ọ̀tọ̀ níbẹ̀ náà ni wípé Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wọ́n ṣe ọdún ọdún yìí pẹ̀lú àwọn ìyàwó wọn, bá ṣe pè nìyẹn, àwọn ìyàwó wọn. Ṣùgbọ́n eléyìí tí wọ́n ti ń fa wuyewuye àti ìjà kàyéfì fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá, òun ni bí ẹni tí àwọn èèyàn ti ń fẹnu kùn tẹ́lẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni yóò jẹ́ olórí kejì tí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n fẹ́ lé Olórí Mariam Ajíbọ́lá Ànàkò, ìyẹn arábìnrin Ashley. Ṣùgbọ́n àfi ó dàbí pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa jọ òun, ó ti fẹ́ máa dàbí òótọ́ báyìí. Kí ni a fi sọ wípé ó fẹ́ máa dàbí òótọ́, fẹ́ máa jọ òun? Ó ní wípé arábìnrin Ashley yìí, òun gangan ó kópa péjú-pésẹ̀ síbi ayẹyẹ ọdún ọlọ́jọ́ tọdún yìí. Bí Olórí Mariam Ajíbọ́lá Ànàkò tí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí olórí ìyàwó tuntun láàfin bó ṣe dúró ní apá ọ̀tún, òun náà ni arábìnrin yìí, Ashley yìí, lòun náà dúró ní apá àlàáfíà. Tó wá ń yà àwọn èèyàn lẹ́nu ni pé kábíyèsí ò tí ì ṣe ìgbéyàwó tí ó fojú hàn pẹ̀lú arábìnrin Ashley yìí, ṣùgbọ́n ìṣe rẹ̀ ó ń dàbí ẹni pé ó ti di olórí láàfin kábíyèsí gan, torí pé gbágbágbá pẹ́típẹ́tí báyìí ó ní ó wà pẹ̀lú Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ní àsìkò ayẹyẹ ọdún ọlọ́jọ́ tọdún 2022 tí ó wáyé tí ó tẹnubodò láìpẹ́ yìí. Eléyìí ló ti wá ń fa wuyewuye láàrin àwọn ènìyàn, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, wípé ṣé eléyìí ṣó bójúmu, ṣé eléyìí ṣó tọ́? Bó tiẹ̀ jẹ́ wípé ní tí àwọn èèyàn náà ti ń fẹ́, tí wọ́n dẹ̀ ti ń retí láti ọ̀dọ̀ Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, òun náà ni kí kábíyèsí kí wọ́n má kọ́ mọ̀ jẹ́ pé Ajíbọ́lá Mariam, olórí Mariam Ajíbọ́lá Ànàkò, onìkan ni kábíyèsí ó gbẹ́kẹ̀lé gbójúlé gẹ́gẹ́ bí olórí láàfin, wípé ó yẹ kí kábíyèsí kí wọ́n fẹ́ tó méjì mẹ́ta gẹ́gẹ́ bí olórí láàfin, pé tí kan pàkàtì ẹ̀ fẹ́ ṣe mọ̀nàmọ́ná, gbogbo wọn ò lè ṣe mọ̀nàmọ́ná náà ẹ̀kan náà. Mo rò bí òyìn náà ló fà á tí ọ̀rọ̀ yẹn fi ń dà bí ó ṣe ń dà yìí, tó fi ń rí bí ó ṣe ń rí. Ṣùgbọ́n tí àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń text wa, bí wọ́n ṣe ń pè wá, òun náà ni wípé ń tó dáa jù òun ni kí kábíyèsí Ọ̀nìrìṣà kí wọ́n ṣe ìgbéyàwó Ashley yìí, tó bá jẹ́ kẹ̀jẹ́ pé kábíyèsí fẹ́ fẹ́ lóòótọ́ gẹ́gẹ́ bí ìyàwó àti olórí láàfin, pé tó dáa jù ni pé kí kábíyèsí kan ṣe é ní ìṣúlọ́kà, kan fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìgbéyàwó ti olórí Mariam Ajíbọ́lá Ògúnwùsì, pé iná yẹn náà kí wọ́n ṣe ti arábìnrin Ashley yìí, kó mọ́ dàbí gbà pé bóyá ọ̀rọ̀ yẹn yóò tún rí bá mi. Lára táwọn èèyàn tó ń sọ ni pé ṣé yìí kò tún ní fa tí ó bá jẹ́ pé kábíyèsí Ọ̀nìrìṣà tí wọ́n kàn tiẹ̀ padà fẹ́ arábìnrin Ashley yìí gẹ́gẹ́ bí olórí láàfin kábíyèsí, ṣé yìí kò tún ní fa wuyewuye míì láàrin kábíyèsí Ọ̀nìrìṣà àti olórí tuntun Mariam Ajíbọ́lá Ànàkò, àti pé ṣé yóò rọgbọ, ṣé yóò rọrùn tí kábíyèsí pa tí wọ́n bá padà fẹ́ Ashley, arábìnrin Ashley gẹ́gẹ́ bí olórí láàfin? Tí àwọn èèyàn ń sọ rèé. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá, ẹ bá ní fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ bá ní fi ránṣẹ́ nísàlẹ̀ fídíò yìí ní àyè comment, ká mọ̀ tẹ́yìn náà lérò, ká mọ ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé bí ẹ ṣe ń wò wá o, ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wá. Lára nǹkan tí àwọn èèyàn ń sọ náà ni pé ìyá tó bí olórí tuntun láàfin kábíyèsí yìí, olórí Mariam, ìyá wọn, pé wọ́n kígbe kan jáde lẹ́nu tó mẹ́ta yìí lórí ọmọ wọn Ajíbọ́lá Mariam Ànàkò. Kí ni ìyá yìí sọ? Ṣé lóòótọ́ ni? Ṣé tí ìyá yìí sọ só ní ṣe pẹ̀lú ìgbéyàwó kábíyèsí Ọ̀nìrìṣà àti olórí Mariam Ajíbọ́lá Ànàkò, àti bí kábíyèsí bí wọ́n ṣe, bí àwọn èèyàn ṣe ń sọ wípé wọ́n fẹ́ fẹ́ ìyàwó lé Ajíbọ́lá Mariam Ànàkò? Ṣé bẹ́ẹ̀ ni? Bó lọ̀rọ̀ náà ṣe rí? À ń ṣe ìwádìí lọ́wọ́ láti mọ èyí tí jẹ́ òtítọ́ nínú ọ̀rọ̀ náà. Tá bá dẹ̀ ti parí ìwádìí wa ní kíkún, a mú wá sí etí gbọ̀nyín, a fi eléyìí tó bá jẹ́ òdodo àti èyí tó bá jẹ́ òtítọ́, a mú wá sí etí gbọ̀nyín tí ẹ̀yin náà sì mọ bí ó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o.